Lórí ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin ẹ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ká kúkú ní ilẹ̀ Yorùbá wa ńbí, àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí, pàápàá àwọn tó jẹ́ àgbà nínú wọn, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí bí ikú ọ̀wọ̀ọ̀wọ́ náà bí ó ṣe dúró àti bí kò ṣe ní sí wàhálà láàrin wọn mọ́, tí àwọn olórin ẹ̀mí, pàápàá àwọn ọ̀dọ́ àárín wọn tí ò ní máa kú lójijì, tó sì jẹ́ pé láti ọjọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí ṣe ogúnjọ́ nínú oṣù kẹrin ọdún 2026, the 20th of April 2026, ni àwọn olórin ẹ̀mí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ àdúrà àti àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta, tó sì jẹ́ pé àwọn àgbà olórin ẹ̀mí bíi Ajínrere Ayẹ̀wá, ìyẹn Bàbá Ayẹ̀wá tó kọrin Àmọ̀nà Tètè Máa Bọ̀, àti Ajínrere Bọ́lá Ààrẹ, àwọn ni wọ́n jẹ́ àwọn àgbà tí wọ́n ṣíwájú àdúrà náà láti fi ikú òjijì láti fi bú láàrin àwọn olórin ẹ̀mí. Ẹ rántí pé bí èèyàn bá wò ó nínú ọdún yìí nìkan, gbajúgbajà olórin ẹ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló ti filẹ̀ ṣaṣọ bora bí aṣọ tí wọ́n kú lójijì. Ẹni àkọ́kọ́ tó sì kọ́kọ́ kú tí ìròyìn ikú ẹ̀ tó mì agbo àwọn olórin ẹ̀mí tìtì òní Ajínrere Bùnmi Akínàánú, ẹni tí gbogbo ayé mọ̀ sí Omijé Ojú Mi. Bó tilẹ̀ jẹ́ pé ikú Bùnmi Omijé Ojú Mi ó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ bọ́ ọ̀pọ̀ èèyàn lójijì, nítorí pé láti ọdún tó kọjá ẹni obìnrin náà ẹni ó ti ń ṣe àìsàn tí àìsàn ti dá gúnlẹ̀ kó tó wá di pé ẹlẹ́mìí gbà á nínú ọdún tá a wà yìí. Ṣùgbọ́n èyí tó jẹ́ ikú òjijì tó já àwọn èèyàn láyà jù, tó sì bà wọ́n lẹ́rù jù, tó pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún jù, ẹni èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún tá a wà yìí, nígbà tí ọ̀kan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí ni, ìyẹn àwọn ìbejì Adégbòdù, ìyẹn Táíwò Adégbòdù, tó fò ṣánlẹ̀ tó sì kú ní òjijì láì ṣe àìsàn kankan rárá. Eléyìí inú sì mú ìwárìrì àti ìbẹ̀rùbojo ló mú bá ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí. Àsìkò yìí ní àwọn olórin ẹ̀mí tó wá mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́, olóńgẹ́ fúnra ẹ̀ gan ewu ni. Eléyìí ni ó wá jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí pé lórí ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn, àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ṣé tẹ́lẹ̀ wọ́n ní Ajínrere Bọ́lá Ààrẹ ti jẹ́ kó di mọ̀ pé kí àwọn olórin ẹ̀mí kí wọ́n gbàdúrà pàtàkì kan lọ́dún tó kọjá, èyí tí wọ́n ní ọ̀pọ̀ wọn tí wọ́n ní wọn dáhùn tí wọ́n kọ̀ tí ikún sí. Ṣùgbọ́n ní báyìí pẹ̀lú ohun tó ṣẹlẹ̀, ó dà pé wọ́n ti tètè gbé ìgbésẹ̀ o, tó sì jẹ́ pé lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monday títí di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n gbàdúrà tí àwẹ̀ náà. Kódà inú ìjọ Rìdíìmù kan ni wọ́n ti gbàdúrà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Ajínrere Bọ́lá Ààrẹ àti Bàbá Ayẹ̀wá, àwọn náà ni wọ́n darí, ni wọ́n ṣe agbátẹrù tó ṣíwájú àdúrà náà, táwọn gbajúmọ̀ olórin ẹ̀mí bíi Esther Gbẹ́kẹ̀lé, Tolúwanísìn, àwọn bíi Àtàbàtúbú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n sì wá síbi àdúrà náà.